Àbá sọ èdègbà, àbá sọ èdègbà, káfẹ́nìyàn, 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 káfẹ́nìyàn jẹ́lé mọ́mọ́ kó tún má dùn sẹ́ríkì. Ó ti lulẹ̀, ó mà ti lulẹ̀, ó ti lulẹ̀, ó mà ti lulẹ̀, ó ti lulẹ̀, ó ti kú dànù Ràṣídì o. Ayé ló ṣe láti láfi kó o, ayé ló ṣe ìkan tó fi wẹ̀wù ẹ̀jẹ̀. Káyé má ṣe mí táyà tọmọ bó ṣe ṣe Abdulrasheed Adéwálé Àkànbí Olú Ìwó o. Àṣẹ. Abdulrasheed Adéwálé Àkànbí, ọmọ Kọ́lá Àkànbí, ìyẹn Kọ́lá jóléjólé o. Ṣé ohun tó jọba lé lórí ló padà ń ṣe? Gbogbo ọmọ ìlú Ìwó wọ́n fọkàn tán ẹ, wọ́n finú tán ẹ, wọ́n fi ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn wọ́n fi tán ẹ, wọ́n fọkàn tán ẹ láti dáàbò bo ilẹ̀ ancestors wọn, ìyẹn ilẹ̀ Ìwó. Wọ́n fi ẹ́ jẹ olórí lé wọn lórí fún ìgbéga ìdàgbàsókè o, ààbò ìlú wọn, ìfọkànbalẹ̀ ìlú Ìwó. Ìwọ Abdulrasheed Adéwálé Àkànbí Olú Ìwó, ìwọ kọ̀, ìwọ ò ṣe ohun tó yẹ kó ṣe, ó fọ̀nà gàù. Ó bẹ́ ó di ilẹ̀ Mẹ́kà o, ó bẹ́ gàù, ó bẹ́ bí ìgalà sọ́dọ̀ wọn lọ́hùn gìjà, ìyẹn nílẹ̀ Kùrẹ́ṣí lọ́hùn, ilẹ̀ Mẹ́kà yẹn. Ó wá bẹ́ẹ̀ lọ́bẹ̀ láti lọ́ọ́ máa gba owó lọ́wọ́ àwọn Lárúbáwá láti lè kó ogun já ilẹ̀ wa, ilẹ̀ ìdọ̀tí, ilẹ̀ ẹlẹ́bọ, ilẹ̀ ẹrúmọlẹ̀, ilẹ̀ àbọ̀rìṣà. Ó wá lọ ń tà wá lọ́pọ̀ fáwọn Lárúbáwá, ó wá ń polongo ẹ̀sìn ìmàle láti kógun jà wá o. Ẹni agbójú òkun lè kò jẹ́ ní àgbá, òwe àwọn bàbá wa ni. Ìwọ Abdulrasheed Adéwálé Àkànbí Olúwo, èyí tó ń ṣe fáwọn ọmọ Ìwó yìí kò dáa lọ́kàn ara tiẹ̀. Ṣé nǹkan tó ń ṣe yẹn ṣó dáa? Ṣé o fẹ́ sọ pé o mọ̀ wípé gbogbo ibi tí wọ́n bá ti gbé ẹ̀sìn ìmàle wọ̀ o, ó máa di eérú gbẹ̀yìn ni? Ṣèbí ìwọ o máa ń ṣe bíi akọ alákadá kan bákan bákan tí wàá gapá bí apá àdán tó wọn máa ṣe kákáká, bẹ́ẹ̀ ni pé o lajú ju bó ṣe wà lọ, bẹ́ẹ̀ ni pé o mọ̀wé ju oníwèé lọ. Ǹjẹ́ èyí tó wá ń ṣe fún àwọn ọmọ Ìwó yìí, ṣé ó dáa? Ogun ló ti kó wá bá àwọn ọmọ Ìwó yìí o, ìwọ Adéwálé Àkànbí Abdulrasheed Olúwo. Ogun ẹ̀sìn ó máa tó bẹ́lẹ̀ nínú ìlú Ìwó yẹn láìpẹ́ o, káàkiri àgbáyé, gbogbo ibi tán bá ti gbé ẹ̀sìn ìmàle wọ̀ o, bó pẹ́ bóyá ibẹ̀ máa padà di eérú ni. Ìwọ kọ́, ìwọ ò mọ nǹkan tó yẹ kó mọ̀ nípa ẹ̀sìn ìmàle. Owó tó ń gbà lọ́wọ́ àwọn Lárúbáwá nìkan, ìyẹn ló kàn ẹ́. Bámúbámú ni mo yó, èmi ò mọ̀ bóyá ebi ń pa bàbá ẹnìkan kan, bámúbámú ni mo yó. Ìwọ wàá wá gba owó ní rọ̀gùnrọ̀gùn ní dọ́là lọ́wọ́ àwọn Kùrẹ́ṣì Mọ́kà, àwọn Lárúbáwá yẹn. Wàá wá máa wá pín 1,000 fáwọn ọmọ ìlú Ìwó kí wọ́n lè bá a nífẹ̀ẹ́ wọn, ní mọ̀ pé iṣẹ́ owó lòún ṣe fáwọn Lárúbáwá o. Ìwọ fẹ́ kó ìrántí ẹlẹ́rú fáwọn Lárúbáwá láti lè wá jẹ gàba gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ẹ̀sìn ìmàle da Somalia rú, tó fi pa Palestine run, tó fi sọ Iraq dìdàkudà o, tó fi sọ Afghanistan di ghost town o, tó fi sọ Somalia di ohun tí Somalia dà, tó ti sọ Sudan, the land of the blacks. Ìtumọ̀ Sudan ní land of the blacks. Wọ́n ti wá sọ Sudan di ilẹ̀ Lárúbáwá o. Tó bá wá pàdé ọmọ Sudan tó bèèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé dúdú ní ẹ̀ o àbí Lárúbáwá, dúdú wà máa pè ẹ́ Lárúbáwá fún ẹ, nítorí pé wọ́n ti fi ẹ̀sìn yẹn bà ọpọlọ wọn jẹ́, wọ́n ti pa history wọn, wọ́n ti inculcate ẹ̀sìn ìmàle, èdè Lárúbáwá yẹn, wọ́n ti gbé sínú ìgbésí ayé wọn. Òun la fi bá ń sọ nǹkan mẹ́ta lọ́ fi máa mọ ẹ̀yà tó jẹ́ àti ìlú tó ti wá o. Àkọ́kọ́ lórúkọ, ẹ̀ẹ̀kejì èdè, ẹ̀ẹ̀kẹta ìmúra. Àwọn àáfà, àwọn ẹgbẹ̀rún kan akéwù tọrọ jẹ ọ̀lẹ àfàjò, àwọn ọ̀tá àlàáfíà, àwọn àkàlàmàgbò jòkújòkú, àwọn agbọ́tikúyọ̀ o. Wọ́n ti ń gba èdè wa lọ́wọ́ wa, wọ́n ní ká máa sọ Lárúbáwá o. Wọ́n ti ń gba àṣà wa lọ́wọ́ wa, wọ́n ní ká máa ṣe àṣà Lárúbáwá. Wọ́n ti ń gba ìmúra lọ́wọ́ wa, wọ́n ní ká máa wọ jàlábíà o, káwọn obìnrin máa lo nìkọ́ọ̀bù àbáyà o, kán máa lo ìjáàbù o. Wọ́n ti wá ń gborúkọ lọ́wọ́ wa, wọ́n ti ń sọ wá ní orúkọ ẹrú o. Nǹkan mẹ́ta tó fi máa ń dá ẹ̀yà mọ̀ nìyẹn. Mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló ti ń attack.
Yorùbá, ẹ fura, àwọn Fúlàní wọ́n ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ẹ̀sìn Ìsìláàmù ni wọ́n ń lò, orúkọ Allah ni wọ́n mú sẹ́nu, ìmúra Lárúbáwá, ìmúra Fúlàní, láwàní àwọn Lárúbáwá, láwàní àwọn Fúlàní, agbádá àwọn Fúlàní wọ́n máa gbé káàkiri, ni wọ́n máa wọ̀ káàkiri, sálúbàtà àwọn Fúlàní, sálúbàtà àwọn Lárúbáwá, sálúbàtà àwọn sàábé ni wọ́n máa wọ̀ káàkiri, wọ́n máa polongo Allah káàkiri gẹ́gẹ́ bí Abdulrasheed Adéwálé Àkànbí ṣe ń ṣe yìí. Àwọn tó fẹ́ kó wa lẹ́rú ló ń pariwo Allah kiri. Abdulrasheed Adéwálé fẹ́ kó wa lẹ́rú fáwọn Fúlàní, àwọn Lárúbáwá ni ló fi ń kígbe Allah o. Ọdún Allah ló fẹ́ ṣe, ọdún Allah ló fẹ́ ṣe, ọdún Allah ló fẹ́ ṣe. Ẹ má gbàgbé, Abdulrasheed Adéwálé Àkànbí àfọmọ káàárọ̀ òjíire ni, á Fúlàní ni. Ó fẹ́ gba ilẹ̀ Ìwó fáwọn Fúlàní. Eré bó ṣe máa gba ilẹ̀ yẹn fún àwọn Fúlàní là ń sá. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kọ́pọlọ wa ó ṣiṣẹ́ o. Àṣàtakò ẹ̀sìn, àkórìíra Abdulrasheed Adéwálé o. Ìwà tó ń wù lórí àpèrè yẹn là ń kórìíra sí, nítorí pé ìpalára ńlá ló máa padà jẹ́ fún ilẹ̀ wa. Rasheed fẹ́ gbàbọ̀dé fún wa, ó tẹ̀ tí ń gbàbọ̀dé, ó tẹ̀ tí gbàbọ̀dé ní, torí pé kí ni, ó ti wà lórí payroll àwọn Kùrẹ́ṣì, àwọn Mọ́kà, àwọn Saudi ti ń sanwó fún ní gbogbo tó ń ṣe. Iṣẹ́ owó ló ń ṣe, iṣẹ́ owó. Ó gbọ́dọ̀ máa ṣe iṣẹ́ yẹn, kó máa ṣe láṣẹ hàn, kó máa mú nǹkan tuntun wá láti fi lè gbalẹ̀ yẹn fáwọn Lárúbáwá tó máa rí pé, ah, lóòótọ́ iṣẹ́ máa ń yọ, ó ń ṣe báyìí, ó ń ṣe báyìí, ó ń ṣe báyìí, definitely ó ń ṣiṣẹ́ owó tí àgbẹ̀fún nìyẹn. Bó bá ṣe ń ṣiṣẹ́ sí náà, ẹ máa increase owó ẹ̀ sí. Iṣẹ́ owó ni Rashidi ń ṣe. Iṣẹ́ owó yẹn, àkóbá ló máa jẹ́ fáwa onílé. Mi ò ní gbà fún àgbàrá òjò kò lóhùn onílé wo. Àgbàrá òjò tó fẹ́ wó wa ni Rashidi tẹ́ ń wò yìí. Àwọn onílé yẹn, ọmọ òwò lónílé, ẹ má gbà fún, ẹ gbógun tì í, ẹ kọjú ìjà sí, ẹ kórìíra, ẹ tutọ́ sí lára, ẹ lẹ́kọ̀ọ́ mọ́, ẹ má gbowó lọ́wọ́ ẹ, má pọ́nlé mọ́, ẹ má yẹ̀yẹ́ gbogbo ìjọba ti bá pàdé. Abdulrasheed Adéwálé Àkànbí, sórí ẹ̀sìn ìmàle tó gbé lórí yẹn, gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni àwọn Haúsá ṣe gbé ẹ̀sìn yẹn lórí ní Borno ńgbà yẹn, tí Boko Haram tó fi ṣẹ́ yọ, tí ISWAP tó fi ṣẹ́ yọ, tí ìfẹ̀míṣòfò lọ́tùn lósì tó fi ṣẹ́ yọ nílẹ̀ Haúsá yẹn. Lọ bèèrè lénìí, àwọn tí wọ́n dá wàhálà yìí sílẹ̀, Boko Haram àti ISWAP, wọ́n ti padà pa wọ́n dànù, torí pé àwọn kan náà create wọn jáde nínú ẹ̀sìn ìmàle láti fi lè máa jagun balẹ̀ wọn. Àwọn tó create wọn tó wá pa wọ́n dànù káwọn lè jẹ gàba. Torí gbogbo náà ọ̀nà tó ń ṣe wọ̀nyí, tẹkúntẹ̀jẹ̀ lọmọdé máa ń bá boko lábẹ́lábẹ́, tẹkúntẹ̀jẹ̀ ní ó padà gbẹ̀yìn ẹ̀. Ìwọ fẹ́ paná Adẹ́bọrẹ́, kò gbé súná Muhammadu ga lórí ilẹ̀ ẹlẹ́bọ̀, tó ṣe é ṣe? Wàhálà ló ń wá, rògbòdìyàn ló ń wá, ìjọ̀gbọ̀n ló ń wá, ikú òjijì ló ń wá, ìfẹ̀míṣòfò ló ń wá fún àwọn aráàwọ̀ ọmọ Olúwo. Ẹ̀yin ọmọ Òwò, ẹ tètè máa pariwo, Olúwo fẹ́fẹ́ mi yín ṣòfò ni. Wọ́n padà wá kógun wọlé, wọ́n pa gbogbo yín dànù. Àwọn Fúlàní wá tẹ̀dó síbẹ̀ o. Àwọn Fúlàní ti wulẹ̀ wà láàrin yín. Àwọn Fúlàní yẹn, wọ́n ń gbowó fún Rashidi o, ipe kó máa polongo ẹ̀sìn ìmàle, kí wọ́n lè hijack ipò ọba yẹn mọ́ Rashidi lọ́wọ́, káwọn lè wà ń bẹ̀, wọ́n wà finish ẹ̀yin ọmọ Òwò tó kù. Àwọn Fúlàní ti pọ̀ láàrin yín bẹ́ẹ̀ yẹn. Tó bá yá nísìnyí, wọ́n máa claim ọmọ onílẹ̀ o. Ẹ ti wọ́ gàù níwò, ẹ ti wọ́ gàù, ẹ ti wọ́ wọn ń ṣàṣì ní Ìwó yẹn. Ẹ ti kó sí páńpẹ́, ẹ ti kó sí páńpẹ́ Allah àti Muhammadu àti Olúwo àti páńpẹ́ àwọn Fúlàní o. Ẹ tètè wake up, ẹ tètè jí. Ẹ̀sìn ìmàle, ogun ni wọ́n fi máa ń gbalẹ̀ ní gbogbo ibi tó máa ti gbé wọ̀, ó máa daṣálẹ̀ ni, ó máa di eérú ni. Wọ́n pa yín pakúpa. Àwọn Fúlàní wà tẹ̀dó síbẹ̀, wọ́n wá gba ọba lọ́wọ́ yín, Olúwo tó ń pe Olúwo. Olúwo ní exist mọ́, Emir Ìwó of Ìwó land. Kódà gan, wọ́n tún lè pààrọ̀ orúkọ Ìwó dá, wá sọ ní Emir of bíi Darussalam ni wọ́n padà wá pe Ìwó fún yín. Ìwó olódò ọba, gbogbo oríkì yẹn yóò wá lọ, gbogbo nǹkan ti mọ̀mọ́ yín ní Ìwó yẹn, àwọn Mùsùlùmí wọ́n destroy gbogbo ẹ̀, wọ́n jẹ gbogbo ẹ̀rùn, wọ́n wá convert sí ilẹ̀ Kùrẹ́ṣì, ilẹ̀ tí irú ilẹ̀ tá àlá máa ń like o. Wọ́n wà torí àlá ní preference, wọ́n wá convert sí bí àlá ṣe fẹ́ kíbẹ̀ yẹn rí. Gbogbo n tí ń jọ yín lójú nínú ẹbí yín yẹn, wọ́n pa gbogbo yín dànù, ẹ ní exist mọ́. Abdulrasheed Adéwálé Àkànbí Olúwo, ìkìlọ̀ pàtàkì ní ẹ̀sìn ìgbàlè tó gbé dání yẹn. Tí ìjà ẹ̀sìn tó bá bẹ́ sílẹ̀ nínú ìlú Ìwó yẹn, mufti ẹ yẹn, Dáúdà Ẹ̀mọ̀ràn, ọmọ lásán, ọmọ bàbá àgbèrà o, òun ni ó kọ́kọ́ pa ọ́ dànù. Mufti ẹ ló máa kọ́kọ́ pa ẹ́ dànù, torí pé kò rí ẹbí mùsùlùmí òdodo. Ó kàn fẹ́ẹ́ fi ipò ọba tó wà yẹn láti polongo ẹ̀sìn ìmàle dáadáa ní. Ní kété tí Islam bá ti gbilẹ̀ dáadáa, gbogbo ọ̀nà Bí àwọn bó ṣe máa sáré yanjú ẹ̀ dànù ní mufti yẹn máa sáré wá kóun lè bàjẹ́ olórí ẹ̀sìn nínú ìlú Ìwó yẹn. Sórí ìgbéraga tó wù ẹ́ lẹ́wù tó fi rò pé ó jẹ́ bákan bákan lójú àwọn mùsùlùmí tẹ́jọ́ wà nínú Ìwó yẹn, ò jámọ́ nǹkan kan lójú wọn, ò jámọ́ nǹkan kan lójú wọn, ò jámọ́ nǹkan kan lójú wọn. Ọ̀tá wọn ni ọ́ tí wọ́n bá ń support ẹ nísẹ̀yìn, torí pé wọn ò tí ì lágbára láti lè dá dúró ni. Ní kété tó máa fi lè lágbára láti lè dá dúró without you, ìwọ kẹ̀dẹ̀rẹ̀ o ti fún àwọn mùsùlùmí lágbára bó ṣe ń polówó wọn yẹn. Ní kété tó máa gbàgbára tán, ìwọ ló máa kọ́kọ́ fi mú lánàá, ó pa ọ́ dànù ni. Wọn tó wá ní jẹ́ kó mọ lórí ti ẹnìkan, wọ́n pa gbogbo àrọ́mọdọ́mọ ẹ̀ dànù ó tún wọn ní ní ẹ̀tọ́ sórí ilẹ̀ orí ipò yẹn mọ́. Ìwọ Abdulrasheed Adéwálé Àkànbí Olúwo, jẹ́ kí n béèrè lọ́wọ́ tiẹ̀, ìlú wo lágbàáyé tí mùsùlùmí pọ̀ sí wo ló ti rí ibi tí ọba wọn tó ti ń dé adé o? Ní kété tí àwọn ìmàle bá ti pọ̀ nínú ìlú yẹn, ṣẹ̀ríà ni wọ́n máa pariwo, wọ́n dẹ̀ padà gba ṣẹ̀ríà togun-togun, tìjàtìjà, tìpààyàn tìpààyàn, tìfẹ̀míṣòfò tìfẹ̀míṣòfò, tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ ni wọ́n pa gbogbo aráàlú tó bá bò sí wọn dànù o. Àwọn mùsùlùmí wọ́n máa pa ọba ìlú inú ìlú yẹn dànù kí wọ́n lè jẹ́ ẹ́míà oníláwàní ni. Tó bá dẹ̀rọ̀ pé torí pé ìwọ ti ń wé láwàní, o ti ń ṣe bí ẹ́míà tòótọ́, o ti ń pẹrẹ ní ẹ́míà òfò kan wípé wọ́n máa fi ẹ́ jẹ original ẹ́míà lọ́la, ó ti ṣì. Wọ́n ó pa ọ́ dànù ní. Wọ́n wá fi direct lineage Usman Dan Fodio jẹ́ ẹ́míà gangan ní tiẹ̀ bá ta dànù tìrantìran. Ẹ̀sìn ìmàle kì í ṣẹ̀sìn o, ẹgbẹ́ òkùnkùn ni tí wọ́n fi máa ń gbàjọba ìlú mọ́ onílùú lọ́wọ́. Wọ́n wàá kọ́kọ́ sápamọ́ sábẹ́ ẹ̀sìn yẹn láti lè perpetrate evil yẹn kó má bàa mú fura dání. Torí ẹ̀ wọ́n á kọ́kọ́ make sure pé wọ́n convert gbogbo ọmọ ìlú yẹn, wọ́n convert wọn sí mùsùlùmí dáadáa kí wọ́n lè bá wùwà burúkú nú wọn yìí wá ní fura. Ojú àlá, ojú mọ́mọ́dún lẹ́fẹ̀ẹ́ máa wo nǹkan, wọ́n máa gbé gbàgbọ́ yín sí àlìkìyámọ̀ wípé ọ̀run lẹ ti máa lọ gbádùn o. Àwọn wà máa gbádùn ilé ayé. Gbogbo wà burúkú ilé ayé ọwọ́ tàwọn ló wà. Wọ́n máa ń sọ bẹ́ẹ̀ kẹ́yìn máa wo bẹ̀, ọ̀dọ̀ àlá ni kẹ́ máa lọ tọrọ àforíjì, ọ̀dọ̀ àlá lẹ́ ń lọ. Irọ́ ni, irọ́ ni. Fẹ́ pọ́dọ̀ àlá ni. Kí ni àwọn Fúlàní ń fira wọn sí kò sí? Kí ni àwọn Lárúbáwá ń kógun ja ìlú onílùú sí pé kán gba àlá lọ́wọ́ àwọn? Kí ló kàn wọ́n pẹ̀lú wípé kán gba àlá lọ? Ṣé wọ́n fọ́ọ̀sì wọn lọ́wọ́ àlùjọ náà ni? Lárúbáwá ò ní fún ẹ lọ́mọ obìnrin wọn dó lójú ayé, nílé ayé, lórí ilẹ̀ ayé tájọ́ wọ ayé o. Wọ́n wà máa promise wọn ní 72 virgins lọ́rùn jọ. Àwọn 72 virgins tí wọ́n máa wá kó fún ẹ lọ́rùn yẹn, sọmọ Lárúbáwá ni wọ́n o? Àwọn ọ̀ràn wo ni wọ́n kò fẹ́ dé lọ́wọ́ àfà ẹ̀? Àfà ẹ̀ tó kéwú ní Saudi, tó kéwú kékékéké, lọ́bẹ̀ lọ́wọ́ ìmọ̀ràn ẹlẹ́à tó ṣẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ òkété, tó ṣẹ̀kẹ́ bí òkété, tó kẹ́yìn sẹ́ẹ̀kẹ́, tó ṣẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ ewújú yẹn. Tún 20 years ló fi kéwú Saudi. Saudi padà nǹkan fi sun ẹ̀san oore fún ni pé wọ́n padà deport ẹ̀, wọ́n fi sọ̀kò padà sí Nàìjíríà yẹn. Pè lọ́wọ́ ẹ̀ pé Lárúbáwá mélòó lórí do? Pè lọ́wọ́ ẹ̀ pé ṣé àwọn ìyàwó tó kó jọ sínú ilé ẹ̀, ṣé ọmọ Mẹ́ka wà ń bẹ̀ o? Fún wọn lè rí. Àwọn lọ́wọ́ ń polówó 72 virgins fún ẹ lọ́rùn. Ìran wo ni 72 virgins yẹn? Ṣé ọmọ Yorùbá ni wọ́n fún ẹ ní, àbọ̀mọ Haúsá, àbọ̀mọ Fúlàní, ọmọ Lárúbáwá àbí Russian ni wọ́n gbé fún ẹ ní 72 virgins yẹn? Wọ́n ń tàn yín ni, irọ́ ni, kò lè work. Wọ́n ní Àlàmísì tó bá máa da, àtijọ́ Sátidé láti máa mọ̀ ó, àbí Sátidé tó bá máa da, àtijọ́ Àlàmísì láti máa mọ̀ ó. Ọ̀run tó ń polówó fún ẹ, ó yẹ ká ti máa kọ́kọ́ ní taste, ká máa test ẹ̀ láti láyé, ká máa fi òbò àwọn Lárúbáwá yẹn, ká máa fi tọ́ sí láti ilé ayé. À á lè mọ̀ pé lóòótọ́ lóòótọ́ àwọn ọmọ Lárúbáwá máa dún wọn náà lọ́rùn. Ẹ̀tàn ni ẹjẹ́ ara yẹn ẹ̀sìn àṣà. Torí ẹ̀, ọba Abdulrasheed Adéwálé Àkànbí Olúwo, èyí tó ń ṣe yìí gbó atú ni. Tètè gbọ́ ohun táráyé ń san nǹkan tó ń ṣe yìí. Òun ló dá rògbòdìyàn sílẹ̀ ní Sudan lọ́wọ́lọ́wọ́ báyìí tán fi ń para wọn nípakúpa. Ẹ̀wọ̀n bí wọ́n ṣe ń pa àwọn èèyàn pẹ̀lú orúkọ Allah o. Ìyẹn ni ìwọ Olúwo ló fẹ́ kó wa sí nínú Olúwo yẹn, àbí o fẹ́ sọ pé o mọ̀ ni? Ẹ̀yin ojúlówó ọmọ ọkọ Ìwó, ẹ kóra yín jọ, ẹ pé bíríkótó, ẹ pé bíríkótó, ẹ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ọba yín Abdulrasheed Adéwálé Àkànbí Olúwo yẹn. Gbogbo ẹnu òfò tó ń lé wípé kí ni òun jẹ́ bákan, òun jẹ́ àkàndá irọ́ kan, wípé kò sí nǹkan kan tí anybody lè ṣe fún òun, ẹ má wo bẹ̀.
Ó ń gaslight yín lásán ni, torí pé ó mọ̀ pé òun ò jámọ́ nǹkan kan, ẹ̀rù ń bà kẹ́ má bàa lọ máa ṣàṣóhun pé tóun bá ti sọ wóróworó yẹn, àyà yín á lè máa já. Ẹ má dá lóhùn, ẹ dáná yá wèrè dànù, ẹ dáná yá ọmọ ẹranko kí ọmọ ẹranko kó sùn ní inú ààrò fọlọ́dẹ. Ẹ lọ kó bá wèrè, ẹ fa ọ̀ràn sí Abdulrasheed Adéwálé lọ́rùn o. Wọ́n ní tí ọwọ́ ò bá kági òṣì, ó yẹ kí ọwọ́ kó ká gbòǹgbò díẹ̀ o. Ẹ ti bí aya kẹ ti mú Olúwo, ẹ ti bí àwọn ọmọ kẹ mú Olúwo o. Ẹ kógun wọnú ààfin ẹ̀. Ọlọ́pàá tó ń ṣọ́ pálásì Olúwo yẹn, ó máa wábi ságbà lọ́wọ́ kan nígbà tẹ́ bá ya bó bẹ̀ o. Ẹ fi òru kẹ fi ya wọ ààfin. Àwọn àgbà bọ̀, wọ́n ní òru làá ṣèkà o, bẹ́ẹ̀ nìkan bá ṣe lọ́sàn-án kò ní fara rí lọ. Ẹ yìí fi òru ya wọ ààfin Olúwo, òru tí wèrè ti máa mú gbóyó kẹ́ri, tó ti máa lanu òfò kalẹ̀, tó ti máa sùn ohun òfò tó wáyé wá sùn. Ẹ ya wọ ààfin Olúwo, ẹ bá tiẹ̀ jẹ́, ju iná bùlàbùlà sínú ààfin kí Olúwo kó sá jáde nínú ààfin tẹpọ̀ntẹpọ̀n bí òkété tí òjòlá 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 ká mọ́nú sá o. Olúwo ó ń wá ogun, ó ń pète ogun, ó ń gbèrò ogun, ó ń múra ogun. Ìwọ wá wá nǹkan tó fẹ́ ṣe títí títí ò wá rí, ọdún àlá ló wá kù tó fẹ́ ṣe. Ṣé ò rí pé ó ti ya wèrè ní Olúwo? Wèrè pọ́nbélé ó ti wọnú ẹ̀jẹ̀. Òótọ́ ni pé wèrè àwọn ni wọ́n ń ṣe ẹ̀sìn ìsìláàmù, àwọn dìgbòlugi ló ń ṣe ìsìláàmù, àwọn alárùn ọpọlọ ló ń ṣe ẹ̀sìn ìmàle pẹ̀lú. Gbogbo ọdún iléyá, ọdún ìtúnu ààwẹ̀ tẹ́ ń ṣe fún àlá yẹn, ẹ̀ ń lọ Mọ́kà lọ lá òkúta, ẹ tún gbọ̀nà Mọ́kà lọ, ẹni ẹ̀yin lọ ṣe úmúrà o. Gbogbo pọ̀pọ̀ ṣìṣì pọ̀pọ̀ ṣìṣì, gbogbo pọ̀pọ̀ ṣìṣì àtayẹyẹ tẹ́ ń ṣe fún àlá yẹn kò ì tó. Èwo tún ni ọdún òfò, ọdún àlá nínú Ìwó yẹn? Ṣé ọmọ olórí burúkú má ṣàǹfààní, terrorist Dáúdà Ìmọ̀ràn, ọmọ lásán mufti ẹ yẹn, òun ló sọ fún ẹ wípé kí ni ó yẹ kó ṣọdún àlá ni àbí báwo? Ṣé kò yẹ kó sọ fún ẹ pé ètò ṣe ìbídíà ni, àdáadáalẹ̀ ni, pé kò sínú ẹ̀sìn ìmàle, gbogbo bídíà kẹ̀dẹ̀rẹ̀ yìí nínú àlá ló ń lọ, àbí kí ni gbogbo eléyìí tẹ̀ ń ṣe? Ṣé mufti ẹ ò sọ fún ẹ wípé inú náà àlá ló ń lọ pẹ̀lú ọdún àlá tó fẹ́ ṣe yìí, pé bídíà ni? Àgbọ́ sáré ní tìbọn, àgbọ́ kò rí ní tààrà. Obìnrin onígbòhun orò kó dúró. Gbogbo ohun tí mo bá wí lè kárọ̀ òwúrọ̀ mọ́. Ìwọ Abdulrasheed Adéwálé Àkànbí, ọdún àlá, ọdún òfò tó fẹ́ ṣe, ipa burúkú ló fẹ́ fi lọ́lẹ̀ nínú ìlú Ìwó yẹn. Lágbára Ọlọ́run Olódùmarè, ó máa máa rántí ọjọ́ yìí nínú ìbànújẹ́ ni. Ọdún òfò, ọdún àlá tó fẹ́ ṣe ní Sunday night 2025, ó máa máa fi pìtàn ibú ni. Àtiwọ àti mufti ẹ olórí burúkú yẹn, ẹjọ́ máa ṣòfò papọ̀ ní. Ọdún òfò, ọdún àlá, ọdún òfò, ọdún òṣì èyí tó fẹ́ ṣe yìí, ọdún ẹkún òun ni kó jẹ́ pẹ̀lú nínú ìgbésí ayé àti ìwọ àtàrọmọdọ́mọ tiẹ̀ àti ìdílé tiẹ̀ papọ̀ àti ìdílé Dáúdà Ìmọ̀ràn ọmọ lásán mufti ẹ yẹn. Àníṣe ọdún òfò, ọdún àlá tí ìwọ Abdulrasheed Adéwálé Àkànbí, ọmọ Kọ́lá Àkànbí, Kọ́lá jóléjólé tó ń jólé àwọn èèyàn káàkiri, Rasheed tọ́ọ̀gì, ọmọ bàbá tọ́ọ̀gì, ọdún òfò, ọdún àlá tó fẹ́ ṣe yìí, kí omi ara tiẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní bá ẹja o, kí ẹ̀jẹ̀ ara tiẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọjú ìjà sí ẹ. Gbogbo ibi tó bá ti ń dé báyìí, ọmọ máa tẹ́ ni bí ẹ̀fún bí ẹ̀fún, bí èdì bí èdì ní kò máa jẹ́ ti tiẹ̀. Ọdún òfò, ọdún àlá tó fẹ́ ṣe ní Ìwó yìí, ọdún ẹkún, ọdún òṣè, ọdún àbámọ̀, ọdún àgbákò, ọdún ẹ̀sìn, ọdún ìpayínkeke, ọdún ẹ̀jẹ̀, ọdún ìbànújẹ́, ọdún ẹ̀tẹ́, ọdún ìtìjú, ọdún ìráre, ọdún òfò, ọdún yẹ̀yẹ́, ọdún wèrè ni kó jẹ́ fún ẹ àtàrà ọmọdọ́mọ tiẹ̀. Ò ní jẹun tó dáa lọ́bẹ̀, ò ní látúbọ̀tán rí. Ajá ni ó jòkó ẹ, ajá ni ó jòkó ẹ, ajá ni ó jòkó ìwà Abdulrasheed Adéwálé Àkànbí Olúwo yìí. Olórí burúkú ọba má ṣàǹfààní akótilétà ọba arúngún, ọmọ olórí burúkú Kọ́lá Àkànbí jóléjólé yẹn. Bàbá rẹ̀ Kọ́lá ó mu gbóyó títí tó fi kú sínú igbó mímu ni. Ìwọ náà ọmọ amúgbó olórí burúkú ọba Rashidi, ó tún ti ń fi ìlànà igbó mímu lẹ̀ fún àwọn àárọ̀ ọmọdọ́mọ tiẹ̀. Ó ṣàkàndá lórúkọ mọ́ṣápá olórí burúkú ọmọ ìrankíran, ìbànújẹ́ ní òpadà gbẹ̀yìn ẹ̀. Ò ní jèrè bí ọ̀bọ tó lo gbogbo ìgbésí ayé tiẹ̀ lẹ́yìn ọkọ̀ o. Gbogbo èyí tí mo wí yìí, arọ̀ ó rọ̀ mọ́, àwa la máa máa wá, ẹ̀yin la máa máa bá o. Subhana rabbika.